Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ah, ogun máa jà, ẹ̀yin ọmọ Yorùbá, ogun máa jà. Wọ́n máa mú ọmọ Yorùbá mẹ́rin tó ń ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí tí wọ́n kó àwọn ọmọ school ní Ọ̀yọ́, ní Ògbómọ̀ṣọ́, ní Oríire Local Government. Ah, wọ́n Yorùbá mẹ́rin tí wọ́n ṣe agbódegbà, láàrin wọn graduate wà ń bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá. Ìkọ́tẹ̀ tí wọ́n á mú orúkọ tó fẹ́ forúkọ jọ mí. Ah! Yorùbá wuyì, torí mi ò nítorí tí ẹ change orúkọ mi o, màá yà wọ́n ẹ lépè ni o. Ah! Ogun máa jà o, ogun máa jà o. Ọmọ Yorùbá, kí lẹ bá débẹ̀? Tàì mú yán àbí tàì dùn ọbẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n mú yìí nísìn, báwo lẹ ṣe feel nígbà tẹ́ ẹ̀ wo fídíò bí wọ́n ṣe bẹ́ orí Mr Michael Oyedokun? Kai, ọmọ ìyá yín ẹyọ kan ní ìran Yorùbá. Anywhere tó bá ti wá nílẹ̀ Yorùbá, tó bá ti jọmọ káàárọ̀ ajíire, ìkan ni wá, ọmọ ìyá ni wá. Ẹ wá ń ṣàgbọ́dẹ̀gbà fún àwọn ọmọ àfìtọ̀wẹ́rí láti wá pa ìran yín. Ó mà ga o, ọmọ Yorùbá. Old Ọ̀yọ́ National Park, màá kọ́kọ́ máa fi àwọn pictures kọ̀ọ̀kan hàn yín, màá wá show full fídíò ẹ̀ fún yín ní ìgbẹ̀yìn fídíò yìí. Ẹ̀rù máa bà yín. Mi ìwọ láti wá bà yín nínú jẹ́, mo kàn wá fi hàn yín ní àwọn heritage tí a ní nílẹ̀ Yorùbá. Old Ọ̀yọ́ National Park, ó tó nǹkan tí gbogbo ilẹ̀ Yorùbá tá a máa kẹbi tí a yà tì tá a máa máa jẹ. Àwọn Nigeria soldiers, Nigeria Army, wọ́n ti release fídíò footsteps wọn, bí wọ́n ṣe rìn nínú igbó Old Ọ̀yọ́ National Park. Mo mú wá fún yín, màá play ẹ̀ fún yín. Yorùbá Wuyì lórúkọ mi. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí show yìí bàbá yín. Èní ní 11th of July 2026, ọjọ́ 11 oṣù keje ọdún 2026. Ẹ máa wo ojú ìwòran bó ṣe ń wò yìí. Nígbà tí àwọn Nàìjíríà tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́, kò sí ẹni tó lè mú wọn lọ́wọ́ dání. Mo believe pé lásìkò tá a wà yìí, Tinubu ti ṣetán, ó ti ṣílẹ̀kùn ìyẹ́ àwọn Nàìjíríà military tí àwọn olórí tó ti lọ tí wọ́n kán. Mo believe pé Tinubu ti rebuild ìyẹ́ yẹn, ó ti fún wọn ní wings again. That is why tí àwọn Nigerian senators, they are now speaking louder, because I think Tinubu has opened the door for them to talk. Máa ń pe Nigeria military. Nígbà tẹ́mi wà ní school, iṣẹ́ tó wù mí ṣe tó ṣe sójà kò sí. Lẹ́yìn yẹn, mo fẹ́ newscaster, option B. Option C mi ni pé mo ń sá eré. Mo mú fídíò kan wá ní last month or 2 months ago. Ẹ wo fídíò yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, fídíò yẹn lẹ́ ń wò yìí. Mo ń sọ̀rọ̀ nípa fídíò yìí. Mo ní, ṣé ẹ rí pé ilẹ̀ yìí jọ ilẹ̀ Yorùbá? Though many people support me pé, but àwọn mi ò sọ̀rọ̀. Tó tẹ́ bá wo iṣu ilẹ̀ Ìgbò, ó yàtọ̀ sí iṣu tiwa. Tẹ́ bá wo iṣu Àbújá, ó yàtọ̀ sí iṣu tiwa. Tẹ́ bá wo iṣu ilẹ̀ Haúsá, ó máa dúdú ràkọ̀ràkọ̀ báyìí ni. Tẹ́ bá wo iṣu ilẹ̀ Yorùbá, iṣu wa máa ń fine. Bá ṣe fine, iṣu wa ṣe máa ń fine. Ìkóró ni, ẹ̀gbẹ́ ni, ewùrà ni. Tẹ́ bá tó máa gbé iṣu ilẹ̀ Yorùbá jáde, iyẹ̀pẹ̀ ilẹ̀ Yorùbá yàtọ̀. Màá wá sọ fídíò táwọn army release and Nigeria Army tí wọ́n release fún yín. Tẹ́ bá rí Old Ọ̀yọ́ National Park, the side of attractions, ẹ máa wò pé kí ló mú Yorùbá tàbí ń lọ ṣe ọmọ ọ̀dọ̀ níta. Old Ọ̀yọ́ National Park, mo ṣe research ẹ̀, èyí tó wọn àti the whole Lagos State tó fi tóbi ju Old Ọ̀yọ́ National Park lọ ṣé ń kíní báyìí ni. I have it here níbi tí mo fi sí. Mo lọ kà á, ẹ máa gbọ́ o. Old Ọ̀yọ́ National Park span roughly 2,512 kilometers. This make it significantly larger than the land area of Lagos State, which is around 1,595 kilometers.
Though Lagos total area is larger at 3,345 kilometers due to extensive lagoons and the water body. Old Oyo mo comparing the two reveals an interesting contrast. Old Oyo National Park covers about 2,512 square meters, square kilometers rather, 2,512 square kilometers, spreading across Oyo and Kwara State. It is a massive protected area of savanna and the forest, larger than entire countries like Luxembourg. Ṣé gbọ́, Old Oyo National Park ó tóbi ju àwọn countries kọ̀ọ̀kan lọ, just like Luxembourg. Ìlú yìí ni àwa ọmọ ta ní Old Ọ̀yọ́ National Park là ń sá lọ láti lọ ṣọmọ ọ̀dọ̀. Tótórí tiwọn náà bá wá gbóná wá ní, "Leave, go back to your country, go back to your country, leave our country, go back to your country." Can you just see the side of attractions where Nollywood actors and actresses can act movies, tó jẹ́ wípé Nigeria film industries á ti gòkè gan? Ibrahim Chatta ṣe show, ó ṣe interview kan jọ̀wọ́ tó ń sọ wípé àwọn èèyàn gan wọn ò wá sí Chatta kínní kan village ẹ̀ láti wá act. Tó bá sọ fún wọn pé wá lọ act o, wọn á ní àwọn olùjẹ́ kan jẹ́ àwọn gbé. Old Ọ̀yọ́ National Park, kí ló sọ di igbó àìwọ̀? Kí ló yẹ pé àwọn ọmọ kàwọ́ nǹkan níná wà ń bẹ̀? This side of attractions, even àwọn Bollywood, àwọn Indian, àwọn tẹ̀kúkú like fíìmù, wọ́n fò mọ́gi, wọ́n ń dọ̀bọ̀, wọ́n ń dejò, àwọn like ẹ̀. Ó jẹ́ kó máa wá sanwó, máa wá act ní Old Ọ̀yọ́ National Park ni. Àwọn olówó wa tí wọ́n travel out láti lọ sí attractions, owó yẹn, Old Ọ̀yọ́ National Park ló yẹ kí wọ́n máa lọ kó sí. Ṣùgbọ́n àwọn wèrè yìí, wọ́n sọ di gbá àìwọ̀ mọ́ wa lọ́wọ́. Àwọn ajínigbé sọbẹ̀ dílé. Bàbá Tinubu, kí n tó proceed, fọlọ́run bá bẹ̀yìn, please bring history back to school. Ẹ̀yin tẹ̀lé àbí kí lẹ́ni mo wí? Ẹ bá wa dá history padà sí school. A fẹ́ mọ̀ kí ló fà á tí Old Ọ̀yọ́ National Park tó ṣe di igbó àìwọ̀. Kí ló ṣẹlẹ̀ sí wáì tí ìlú tó jẹ́ wípé òun àti Lagos State wọ́n figagbága ní 2,512 and 3,000 something? Ẹ wo iye square kilometres tó wà láàrin ẹ̀. Ìlú tó yẹ pé ó ní resources, ìlú tó yẹ pé òun nìkan ó tóbi ju Luxembourg lọ. Kò ṣe whole state nìyẹn o. Kí ló lé àwọn tí wọ́n wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ló lé wọn kú o? Àwọn bàbá wa tó sọ pé wà nínú Old Ọ̀yọ́ National Park yẹn tẹ́lẹ̀, kí ló lé wọn kú o? Kí ló sọ bẹ̀ ní gbọ́ àìwọ̀? Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá mi kọ sí comment section. Ẹ bá wá bá mi mú fídíò, ẹ bá mi share ẹ̀ káàkiri kó lè kan Àkànbí ọmọ olódò dẹ àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀. Ṣó yẹ ká gba Old Ọ̀yọ́ National Park? Ṣó yẹ ká gbà padà àbí kò yẹ ká gbà padà? Ọlọ́run bless wa ńlẹ̀ Yorùbá. Ọlọ́run kún wa, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run ṣe wá lógo, Ọlọ́run ṣà wá lẹ́ṣà. Ṣùgbọ́n àwọn ọmọ wèrè kan, wọ́n lé wa lé, wọ́n lé wa lóko. Ìlú òyìnbó làwà yìí, ó ń gbóná burúkú burúkú lásìkò yìí ni. Téèyàn bá rìn, tó bá mú ọrìn nínú òòrùn Amẹ́ríkà, ó lè fọ́ òyàn lójú. Wàá lọ síta báyìí, gbogbo adákẹ́ páúpáú, wàá sá wọlé ni. Ó gbọ́dọ̀ sá wánú ilé, kò sátẹ́gùn ò ní fẹ́ níta láti wá tan AC. Ó gbọ́dọ̀ sá lọ sínú mọ́tò láti lọ tan AC ni. Tó bá dàsìkò tútù náà, aṣọ 15 ni gbogbo ara ló mọ̀ máa rúwẹ́. Táwọn ò bá ṣèlú wọn dáadáa, kó jẹ́ kí iná máa wà. Tọ́lọ́run bá darú tó dà sí wọn lágbádá ní Amẹ́ríkà, tó bá dà sí wọn lágbádá ní Nàìjíríà, èèyàn 1,000 lè kú lójúmọ́. Àwọn ṣèlú wọn rí làwa ṣe ń sá wá síbẹ̀. Láàṣẹ wo pé kí ló ṣẹlẹ̀ o, a gbọ́dọ̀ ṣàdúró síbẹ̀ ni. Yorùbá ń sá kò lórí ilẹ̀ wọn, à ń sá lọ sílùú òyìnbó, à ń sá lọ sílùú onílùú. Fúlàní ń sá kò nínú gbòòlù wọn, Wọ́n rìn láti ìlú tí wọ́n lọ, wọ́n ń sá wá sórí ilẹ̀ wa, wọ́n ń gbalẹ̀ wa, wọ́n gba Old Ọ̀yọ́ National Park lọ́wọ́ wa. We need to know the history. Ṣé mo wíire àbí mi ò wíire? Ẹ̀yin tẹ́ ń wò mí, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú ìjókòó. Ẹ yẹ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí àwọn ọmọ wèrè tí wọ́n ń gba àbọ̀dè fún ilẹ̀ Yorùbá. Number one, first person, ẹ pé mo mí ṣẹlẹ̀, Adéwuyì lórúkọ wèrè, Adéwuyì Sunday Adéwuyì, tó dẹ̀ mọ̀ pé Yorùbá wuyì lórúkọ mi, tó mọ̀ pé Yorùbá wuyì ni mo ń jẹ́, wá ń jáde Wuyì, Adéwuyì Sunday. Number two, Àyànwọlé Gbénga. Àyànwọlé onílù mi, ó yá o, Àyànwọlé Gbénga. Ó mà ṣe o. Ibra Rafiu Abdulmojidi, Abdulrafiu Abdulmojidi, ọ̀kadà lòún ń gùn ní Ọ̀jọ́ ní ìlú Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ti lọ. Wọ́n láwọn náà ń fi ọ̀kadà gbóúnjẹ wọgbó fún wọn, wọ́n ń fi ọ̀kadà supply wọn ní gbogbo ohun tí wọ́n ń lò. Adélẹ́yẹ Ayọ̀mídé is a university graduate. Ẹ mọ̀ bí wọ́n ṣe mú òun lára àwọn tí wọ́n kó sínú igbó. Fóònù wọn, òun tún mú dání. Fóònù yẹn náà wá track. Àsọkúta bá ní ìjọba tó bá tú àwọn Nigeria military sílẹ̀, Nigeria army, wọ́n máa ṣiṣẹ́ o. Iṣẹ́ tẹ̀ ń wò yẹn, wọ́n ṣe in conjunction ni o. Nigeria Army, àwọn ọmọ ológun orí ilẹ̀, wọ́n wà níbẹ̀. Nigeria Navy, àwọn ọmọ ogun olórí omi, wọ́n wà níbẹ̀. Ẹ máa rí fídíò wo, mo kàn fẹ́ express ara mi tán ni. Nigeria Navy, ọmọ ogun ojú omi nìyẹn. Nigeria Air Force, àwọn ọmọ ogun ojú òfurufú. DSS, Nigeria Police, Àmọ̀tẹ́kùn, JFIT, àwọn vigilantes, local hunters, àwọn tí wọ́n mojú ògún, tí wọ́n lè pa obìnrin rè, gbogbo wọn ní Tinubu ní kó bọ́ síta. Ẹ ní fẹ́ mọ̀ wípé Tinubu summon few hours tó tó di pé wọ́n release àwọn ọmọ yẹn, Tinubu summon àwọn chief of staffs. Ẹ mọ̀, àkọ́bí ọmọ lódò dẹ, ọmọ burú ọ̀kan làábí, ọmọ lódò sledgehammer, adákẹ́jà bí èṣù. Iṣẹ́ lọ lábẹ́lẹ̀, ṣùgbọ́n gbogbo náà kọ́ la máa sọ síta, kódà bá gbọ́. Mi gan àkàrà náà fi já wà lẹ́nu, ó lójú ọ̀rọ̀ tà lè sọ. Yorùbá Wuyì lórúkọ. Kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ sún síwájú, ó yẹ ẹ sún síwájú kiri yín, ẹ sún mọ́ wájú kiri yín sẹ́ẹ̀. Ṣé ti like show yìí? Ó yẹ bá mi like show yìí, ẹ bá mi fi opinion yín sí comment section. Ṣé kí wọ́n dá history padà wá sí school? Ṣé ẹ fẹ́ mọ̀ tó ṣẹlẹ̀ sí Old Ọ̀yọ́ National Park? A sọ fún yín pé àtọba àti ìjòyè, àtolórí, àtẹlẹ́mù àti àwọn olóṣèlú ni wọ́n wo show Yorùbá Wuyì. Wọ́n mọ̀ pé I'm the one and only Akalolu of Yorùbá land. Akálòlò lè ní wọn ní wo show mi. Kí ni wọ́n fẹ́ fi kún? Wọ́n wo show mi. Tẹ́ bá fẹ́, ẹ kọ sí comment. Tẹ́ bá ti wá like ẹ̀, tẹ́ ti kọ comment, tẹ́ ti share, bá mi share fídíò yìí. Náà bàbá Tinubu, Àkànbí ọmọlódó sledgehammer, àwọn náà sọ̀rọ̀ torí àwọn rumors, àwọn kan wọ́n ń wò ó, wọ́n ní àwọn ọmọ tí wọ́n jí gbé, wípé kí ló dé tí wọ́n neat. Wọ́n láwọn yẹn ti neat jù. Má sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní bóyá wọ́n san ransom. Opinion tèmi fẹ́ sọ lórí ẹ̀. Ṣé rí àwọn ọmọ tí wọ́n jí gbé? No, no, first, Bàbá Tinubu sọ wípé àwọn tí wọ́n jí àwọn yẹn gbé, àwọn ikọ̀ tí wọ́n ń pè ní Ansaru ni wọ́n. Àwọn Ansaru ni wọ́n, àwọn jihadist yẹn ni wọ́n jí àwọn yẹn gbé. Opinion tèmi lélẹ̀. I am not here to support Nigeria government. They can lie for Africa, but lórí tí à ń wò dá tá à ń wò yìí, àwọn ọmọ ológun tí wọ́n kó jáde, ẹkùn tó kọ́ máa fi fídíò kan wọ̀nyí towards the end of this show. Àwọn ọmọ ológun tí wọ́n kó jáde, ológun orí omi, ológun, ẹ máa rí àwọn omi tí wọ́n tọ̀, àwọn bàbá river, ẹ máa kó fẹ́ lọ ja ogun ni. Àwọn ọmọ táwọn èèyàn sọ pé àwọn yẹn neat, these are not kidnap victims, the usual kidnap victims. These are hostages. Àwọn ọmọ tẹ̀ ń wò yìí, they were hostages. Mi mọ̀ bí ṣe fẹ́ put ẹ̀, tẹ́ bá ń wo fíìmù tí àwọn agbésùmọ̀mí tó bá hold àwọn èèyàn hostage, àwọn tí wọ́n hold hostage, wọn ò ní fẹ́ kí wọ́n kú. Àṣírí ni mo bẹ́ fún yín yẹn. Ṣé wọ́n nígbà táwọn DSS náà negotiate pẹ̀lú wọn àtàwọn Nigeria Army, Air Force, military, whatever, even logistics, bọ́ sọ pé wọ́n ti block wọn, wọn ò róúnjẹ, wọn ò rómi. During that time, wọn tó máa ní àwọn need anything, Nigeria government máa provide ẹ̀ fún wọn because they are on negotiation. Àwọn náà, wọn ò ní fẹ́ káwọn yẹn kú. Ṣé mo wípé DSS wọ́n create another line tí wọ́n lò, tí wọ́n fi track àwọn families wọn, ìyá wọn, bàbá wọn, ọmọ wọn, gbogbo àwọn olólùfẹ́ wọn, ìyàwó wọn, track wọn. And àwọn náà lọ bí a ti sọ pé àwọn lọ kidnap àwọn family wọn. Láì tí wọ́n jọ fi ń sọ̀rọ̀, irú graduate tó mú fóònù dání yẹn, ṣe pé tiẹ̀ easy. Àwọn tí wọ́n ń pè wọ́n, they were tracked. Ọ̀tọ́ nípa kó wọn tán, wọ́n fi wọ́n pé ẹwà àwọn táwọn kó o. Ẹ tó rí ìyàwó ẹ̀ tíyàwó ń ṣe ọkọ òun, dákun mọ́jẹ́ ọ́ pa òun, torí wọ́n sọ fún wọn pé tẹ bá pè yẹn kan, àwọn máa pa mẹ́fà nípa àwọn tí yín náà. Ẹ tí wọ́n gbé ìyá ẹ̀, tí ìyá ẹ bẹ̀bẹ̀ pé wò kúnlẹ̀ abiyamọ, wọ́n mú tóun fún ẹ, wò kíní kan, apá àwọn jábọ́. Àwọn ò fẹ́ kí wọ́n pa àwọn ọmọ tiwọn, ṣùgbọ́n wọn ò rántí pé àwọn ọmọ ọlọ́mọ làwọn kó dání fún 50 something days, 55 days. Wọn ò fẹ́ kí wọ́n pa ìyàwó tiwọn. Wọn mọ̀ pé ìyàwó àwọn kan ní àwọn tíṣà yẹn. Wọn ò fẹ́ kó pa ìyá àti bàbá wọn. Wọn mọ̀ pé ìyá àti bàbá àwọn kan làwọn tíṣà táwọn kó. Wọn ò mọ̀. Now, for those of you saying bóyá wọ́n san ransom, ẹ bá mi gbọ́rọ̀ lẹ́nu tíṣà yìí, ẹ wò.
Ẹ pẹ̀lẹ́.
All right, so let's take again. Take more.
Oh, yeah.
All right. You're welcome.
Thank you, GOC.
All right, so take, eh? Okay.
Ẹ pẹ̀lẹ́ ma.
This one is okay. Your husband is fine, okay? Your husband
Everybody is fine. Eh?
Don't worry.
Eh?
I will not. We sorry, don't worry.
No, don't worry. Don't worry. You're back.
Okay? We'll take care of it. Don't worry, we'll get your car now. Hmm? We'll get your car. So, we'll take care now.
Ẹ tún tún gbọ́ lẹ́ẹ̀kan sí i.
You're back.
Okay? We'll take care of it. Don't worry, we'll get your car now. Hmm? We'll get your car. So, We'll take care now.
Ẹ ti gbọ́. Kí ló sọ? Ẹ gbọ́n tó sọ dáadáa. You will know this woman is traumatized. Ó ní ká àwọn dà, where is my car? Ní situation tó wà yẹn ló ń bèrè car. I am not saying pé ó ti run mad o. Mi sọ pé orí ẹ̀ ti yí o. Ara nǹkan tí wọ́n ń pè ní trauma lè rọra rí wẹ́rẹ́ yẹn tó lè má kúrò lára ìyá yẹn mọ́ láéláé. Wọ́n ti pa ìmọ̀ye ìyá nítorí ohun tó ra ṣe ìyá yìí. Wọ́n ti lé àìmọye ìyá lókò pa. Wọ́n ti pè wọ́n lóṣó, wọ́n ti pè wọ́n lájẹ́, wọ́n ti pè wọ́n ní tí wọn ò jẹ́. Àwọn ìyá yìí, many people ló ti go through many things lọ́jọ́ àárọ̀ ẹ̀, lọ́jọ́ ọ̀sán ẹ̀. Tó bá dọjọ́ alẹ́, kíní kan lè ṣẹlẹ̀ tó máa trigger trauma yẹn.
Wọ́n wá sọ pé ìyá ń kà, wọ́n bẹ̀rẹ̀ sí nílé àwọn ìyá ló kò pa. Ẹ wo situation tó wà, ẹ wo ibi tó wà, ẹ wo ohun tó ń béèrè. Ṣé tó béèrè ẹ̀ ṣó normal? Bóyá ká yẹn lórí last kí wọ́n tó jí gbé. Ká yẹn ló wá ring nínú memory yẹn sìn. Ó lè fẹ́ béèrè oúnjẹ kó máa béèrè ká yẹn. Ṣẹlẹ̀ àwọn tẹ̀ ń wò yẹn tí wọ́n ń jẹ bisikíìtì ṣọmọ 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 yẹn, wọ́n kàn ń jẹ bisikíìtì yẹn. Ọmọ ìyá mi, tára wọn bá balẹ̀ tán, èmi à máa ṣáájú látọjú oorun. Nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan ló yẹ kán ṣe fún wọn, kán ṣá wọn ní gbẹ́rẹ́, kán ṣe everything fún wọn. Ṣùgbọ́n lọ́nà bóyá ẹlẹ́sìn ni wọ́n, but still náà wọ́n sì ní àwọn tó máa bá wọn sọ̀rọ̀, therapist. Àwọn èèyàn sọ wípé plan work, wọ́n kàn lọ kó wọn pamọ́ síbì kan. Mi ní Nàìjíríà government mọ̀ ń pa ẹ o, mi ò dẹ̀ ní wọn mọ̀ ń pa ẹ o, mi ò ní APC mọ̀ ń pa ẹ o, mi ò ní PDP mọ̀ ń pa ẹ, PDP mọ̀ ń pa ẹ o, mi ò ní wọn mọ̀ ń pa ẹ o. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n mọ̀ ń pa ẹ, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má fà wá tálíkà ṣòṣèlú, torí ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ, ọ̀rọ̀ tó ń rùn ni. Ó lóun ti ṣe ìjọba ní 7 years àti 2 months ní Ọ̀yọ́. Ó ní irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Ìjọ tóun declare pé òun fẹ́ run fún president, ìjọ kejì ló ṣẹlẹ̀. Dr. Aborode tí wọ́n pa, ṣọ́yọ́ kọ́ ló ti ṣẹlẹ̀? Alájà onílé epo tí wọ́n pa, ṣé Ọ̀yọ́ kọ́ ló ti ṣẹlẹ̀? Ìbọn náà ti mú sálù gbọ̀ngàn. Ẹ má fẹ̀mí wa play politics, kẹ́ lè bá a ní ààbọ̀ rẹ̀, kẹ́ lè bá a sọ̀kalẹ̀ dáadáa, not post ẹ̀wà yẹn lọ́jọ́ ayé yín, lọ́jọ́ alẹ́ yín, kẹ́ lè bá a sọ̀kalẹ̀, kẹ́ lè bá a ṣíra láyọ̀. Ẹ má fẹ̀mí wa play politics. Fọlọ́run bàbá yín. So to continue, àwọn ọmọ tí wọ́n hold hostage, wọn ò ní fìyà jẹ wọ́n mọ̀ jù, even though wọ́n ní àwọn ọkùnrin wọn, wọ́n dè wọ́n mọ́lẹ̀ ni. Àwọn teachers tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n lè blindfold wọn, wọ́n di ojú wọn. Yorùbá wò yìí, ẹ wo tó yẹ kó máa fún wa ní owó wey we suppose to dey get money yàfùnyàfùn, tá a máa rí owó oríṣiríṣi, apart pé resources wọn pé wà níbẹ̀. This is a side of attraction. Ibi tó yẹ kówó gidi ti máa wọlé sílẹ̀ Yorùbá, mo mọ̀ pé many places nílẹ̀ Yorùbá ló máa ní nítorí báyìí bí Ọ̀yọ́, but yet wọ́n ń dáwọ́ bò ní. Onígbá ló ń pe gbá ẹ lè kú fọ́ kọ́ máa dàmọ́ tó fi kó dọ̀tí o. Ẹ jẹ́ ká bára wa sọ títọ̀. Onígbà ilẹ̀ Yorùbá ló ń pe gbá ẹ lè kú fọ́. National park yìí tó pẹ́ yìí fẹ́ ja olè lè ṣe dáwọ́ bò ó, tó wá di pé àwọn ọmọ kàwọ́ nǹkan ní wọ́n wá lọ sọlẹ̀ síbẹ̀. Wọ́n ní láàrin ibẹ̀ náà ń gbéra wọn káàkiri. Ẹlòmíì ò tí ì rí ta for the past 20 years tó ti wà níbẹ̀, bí pé èèyàn wà nínú Lagos State ni fẹlọ́ra ta ọ̀nà nájà tí wọ́n bẹ̀. Before you know it, wọ́n create owó tí wọ́n tó máa máa ná nínú ẹ̀. Another country nìyẹn entirely. Tó pé wọ́n bí àwọn bíríkì wọ́n bí àtẹ́fẹ́ ṣe, àwọn ọmọ kàwọ́ nǹkan ni wọ́n wà níbẹ̀. Ogún bí àwọn ọmọ tí iná bá náà ṣe fẹ́ gbà lọ́jọ́ iwájú. Ẹ tà wá, ẹ ń tà wá, ẹ fi wá ṣòṣèlú, ẹ ń rẹ́ wa jẹ, à ń pariwo, ẹ ń rẹ́ wa tà, ẹ ń rẹ́ wa tà, ẹ ní kò sí nǹkan tó kàn yín. Ẹ ti wá ń rẹ́ wa dànù báyìí. Àbẹ́ ti máa rẹ́ wa dànù, ẹ ti ń rẹ́ wa dànù.
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Àkànbí ọmọ olódò. Orí kan ṣe kan lọ́ba Ọlọ́run, àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run, àtòrí kan ṣe kan lọ́ba Ọlọ́run. Tinubu àbí Tinubu náà kọ́ ẹni táyé fi ń padé gún àti ń sọ pàdé ògùn mọ́ nísìn. Ìgbà mélòó náà fi ń yíwò padà? Tinubu táyé ń kú lánàá kò láàyè lẹ́nu. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Ẹ̀yin gómìnà wa tó kù, ẹ̀yà ronúpìwàdà. Bóyá Yorùbá gbà, bóyá ti ẹ̀kọ́ Yorùbá, we are nice people. Tinubu tẹ́lẹ̀ everybody ti ń wọ̀n lé ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì kúkú náà ti mú wa nídìí. Tinubu ilẹ̀ everybody ń pèsè nísìn. Kí ló dé? Ilẹ̀ ò tí ì ṣú. Ẹ yí padà o. Ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ. Ẹ ti rí, ẹ máa bá mi wò ó. Ìgbà tí wọ́n gbéra nìyẹn o, tí wọ́n ń lọ. Ẹ kódà ẹ máa rí ìrànwọ́ máa kú tó fún yín lórí show yìí. Mọ̀ pé lẹ́yìn tí ẹ̀ táìsì yín o, ẹ̀ táìsì tí mo fẹ́ kó ẹ̀ táìsì yẹn sì máa rí pé ọmọ Yorùbá ló ní gbogbo ohun tó pọ̀ tó báyìí. Ó dọ̀dọ̀ National Park lẹ́ ń wò yẹn. Ó yá, wọ́n ti ń gbéra. Ajá one. Kai kai, ó kún ṣọ́ṣọ́. Àwọn people yìí try o. Ah, wọ́n gbìyànjú àbí wọn ò gbìyànjú? Wọ́n á gbójú pé ẹsẹ̀ pèlè. Ẹni tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, sójà ni. Ara àwọn sójà tó fara kó EID àbí kí wọ́n máa ń pe bọ́ǹbù yẹn, Lieutenant Isaac òní ara àwọn tó kú nìyẹn. May his soul rest in peace. Ìjọ tí wọ́n ń sin gangan gangan làwọn ọmọ yẹn dé. Ẹ̀rọ náà máa ṣe. Ìjọ tí wọ́n ń sin òkú ẹ̀ gangan gangan ní July 10, 2026, tí wọ́n ń sin òkú Lieutenant Isaac ni wọ́n rescue àwọn ọmọ yẹn. Lieutenant Isaac, rest in power. You don't die in vain. Ikú ẹ̀ kò lọ in vain. Àwọn ọmọ yẹn ti dé. Tókù bá ń wẹ̀yìn, I know you will be happy seeing them. Tí àwọn yẹn bá ti ń dúpẹ́ nǹkan káwọn ọmọ wọn dé, kí ni àwọn family sójà yìí máa máa ṣe? People are saying bí wọ́n san ransom. Àwọn kan ní bí wọ́n release àwọn olórí wọn ló yẹ kí wọ́n fi wọ́n sílẹ̀. Tọ́ Nigeria government ṣòwò gbẹ̀rí jẹ́, ṣùgbọ́n pẹ̀lú àwọn fídíò tẹ máa wò nísìn, ẹ máa bá mi wò ó pé ṣé wọ́n lè kó àdúrà àwọn èèyàn yìí jáde in the name of pé wọ́n fẹ́ lọ negotiate pẹ̀lú wọn pé tọ̀ àti fọlórí yín sílẹ̀ ní ká fi sílẹ̀ o àti fi sí, àbí wọ́n lọ negotiate pé bọ́rọ̀ yìí ṣe jẹ́ yìí o, owó ní ẹ gbà. So possible ṣá? Ẹ máa bá mi wo fídíò yẹn. Ṣé ẹ rí? Kí n tó play fídíò yẹn fún yín, ẹ fẹ́ súnmọ́ wájú, kí ló dé fẹ́ súnmọ́ sókè? Ẹ ti bá mi like show yìí, ẹ ti tẹ thumb up lórí ẹ, ẹ ti share ẹ, ṣé ẹ ti fò opinion yín sí comment section? Mo máa ń ka comment. Mo sọ fún yín pé má máa kọ comment tó pọ̀. Ẹyọ máa kọ́ ní ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Ẹ má ṣàlàyé. Ẹ lè kọ comment 200, kò sẹ́ni tó máa mú yín sí. Èèyàn kọ̀ọ̀kan lè kọ comment 1,000. Ẹ ti ṣí ètò yìí, ẹ jẹ́ ká wò ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá lẹ̀ ń wò yìí o, ilẹ̀ Yorùbá lẹ̀ ń wò yìí o. Ah, ogun máa jà o. Tó yẹ ká máa lọ sọmọ ọ̀dọ̀ káàkiri, tó yẹ ká máa fòró, ká máa fìtínà, ká máa dààmú kiri. Ilẹ̀ Yorùbá, ẹ wo gbogbo nǹkan tó wà nílẹ̀ Yorùbá gbà tí wọ́n ń lọ ní, tí wọ́n ń kọ́ ara wọn pé ó yá o, ojú ogun yá, ẹni lè jà kó ká lọ òní èrè lábídé, ẹni lè jà kó, ẹni lè jà kó ká lọ. Ọmọ àlè mi ìrún mi kí wọ́n ti orúkọ yẹn.
Ẹni lè jà kó ká lọ bí ọmọ àlè la fi ṣe ní. I don't even remember. Ẹ bá remember, ẹ bá mi kọ sí comment section. Ọmọ àlè la fi ṣe ni máa ń dárúkọ lójoojúmọ́. No, imagine, ẹ wo bí ilẹ̀ ṣe tẹ́rẹ̀ẹ́rẹ́. Kí la lè fi ilẹ̀ yìí ṣe nílẹ̀ Yorùbá? Ẹ bá mi máa kọ sí comment section, kí ni àwọn kan tá lè fi ilẹ̀ yìí ṣe? Ah, bí ṣé wo kínní, ó dàbí kẹ́gbọ́dì máa bọ̀ ọ́ lé ní káwá ṣiṣẹ́ oko. Ebi ò lè pa wá tá a bá dá dúró, ìyà ò lè jẹ́ wá, lè rí fìtínà. Ẹ wo bó ṣe bí ilẹ̀ ṣe tẹ́ lọ rẹ́rẹ́rẹ́ bí ọlọ́ọ̀lọ́run. Ẹ wo mi, ẹ wo side attractions. Many people are travelling abroad láti lọ wo àwọn attraction oríṣiríṣi. Ẹ wo àwọn attraction wa bó ṣe rí. Ah, ayé o, ayé mà níkà o. Làwọn kan wọ́n á jókòó tì ní wọ́n á ń pàwọn èèyàn ń bẹ̀. Àwọn tó pé àwọn bàbá wa àtàwọn bàbá wọn ò jọ tán, àwọn máa fìtọ̀ wẹ́rí, wọ́n wá sọ gbónigbó àìwọ̀ fún wa. Bàbá Tinubu, do something o. Igbó yìí, you must do something lórí igbó yìí. You must do something lórí igbó yìí. Unforgettable positive something ní, kì í ṣe pé kẹ̀ṣẹ̀ negative o, positive something pé ilẹ̀ Yorùbá ò ní gbàgbé yín láyéláyé. Ojúgbà tí wọ́n lé wọn kúrò, tó lé àwọn Ọ̀yọ́, táwọn Ọ̀yọ́ sá fún wọn, ojúgbà yẹn ti kọjá, ojú ti là nísìn. Ilẹ̀ Yorùbá to be one of the most ibi táwọn èèyàn máa visit. Mi gbọ́ English mo one of the most beautiful. Ọlọ́run tètè dáwà pa beautiful náà, bí mo fi ṣe fẹ́ sọ, bí táwọn tó máa ti ní owó tó wọ́n máa pọ̀. Ilẹ̀ Yorùbá ó ní láti jẹ́ bí pé àwọn ọmọ máa wá, wọ́n máa bẹ̀bẹ̀ láti wá, wọ́n máa gba visa láti wá. Imagine, just Old Ọ̀yọ́ Park nìkan lélẹ́yìí o. Ṣé bó ṣe wà nínú Old Ọ̀yọ́ Park nísìnyí, bó nílùú tí ṣé wẹ̀ ò sí nílùú yìí tí ó bá tiẹ̀ láàjì tó báyìí? Ṣé wẹ̀ ò sí nílùú yìí? Wọ́n wá kọ́ àwọn síbẹ̀, àwọn náà ń ṣe ọlọ́kadà. Àwọn Fúlàní tó ń mú ọlọ́kadà ni wọ́n. Àwọn náà ń gbóúnjẹ lọ fún wọn nínú igbó. Wọ́n ti ní báyẹn ṣe, àwọn náà máa ṣe ṣùmẹ́kà, wọ́n máa ṣe gbá wọn. Tinubu, you must do something. Oníkálukú wo ìwàhálà yẹn ti pọ̀ jù. Ogun burúkú ló mú mi tá a wà yìí. Wàá tọ́ èsì tán fáànù, gbogbo ẹ̀ kò sí, a máa gbóná hehehe ni, a máa gbóná ní bísàlẹ̀ jollof rice. Tó bá lásìkò tútù náà, ó máa tutù kú ni. Aṣọ 8, aṣọ 15, àsìkò òun ojú fẹ́ fọ́ dànù. Bẹ̀tí wọ́n tún lù wọ́n ṣe, iná wà. Tábàríkà bá jẹ́ pé Nàìjíríà ní tí ò ti síná, wo ìyẹn 1,000 lè kú lójúmọ́, tó owó á pàwọn èèyàn dànù ni. Ìta ò ní ṣe dúró ṣe máa sáwánu lé wọ́n tọ́ èsì. A ní gbogbo ilé ìyá dẹ̀ ń jẹ wá. Àṣà ò náà, àṣà ò. Kí ló fàyà? Kí ló jẹ́ kí ìyá fi máa fi jẹ wá? Kí ló máa sá káàkiri? Alọ́ ń ṣe ọmọ ọ̀dọ̀ káàkiri with all these resources. Come on. Àwọn tẹ́ ẹ mú yẹn, má fi wọn lẹ̀ o. Bóyá kẹ́ ṣe bíi China. China bá ti máa jí ni gbé, wọ́n máa pa wọ́n tìran-tìran ni, àbí tẹbí tara ni wọ́n máa pa wọ́n tẹbí tara ni. Bọ́ bímọ 15, bọ́ bímọ 16, kò sọ máa ní ẹ̀jẹ̀ yìí bàbá wọn ló máa wà lára wọn. Irú orí ibú wo leléyìí? Ó ga o. Ẹ dákun, kí ló lè ṣe Old Ọ̀yọ́ Park? Kí ni a lè fi ṣe ilẹ̀ Yorùbá náà? Please, ẹ bá wa kọ̀ǹkọ̀ tá a lè fi ṣe. Tinubu, please bring back history. Ẹ mú history padà wá sí ilẹ̀ Yorùbá, sí àwọn schools wa. We want to know how come Old Oyo National Park was abandoned. How come tí Old Oyo National Park tó wá di ilé àjòjì, ilé àjòjì? Kí ló dé? Báwo ni wọ́n ṣe ṣe tí Adéwuyì Sunday, Àyànwọlé Gbénga, Abdulmojid Abdulrafiu, àbí kí ló kọ tiẹ̀, àti kí lórúkọ kẹrin wọn, wọ́n fi wá pàdé àpòpọ̀ mọ́ àwọn ọmọ kàwọ́ nǹkan ní ṣé máa ní kò síṣẹ́ ni? Tí ò bá ṣiṣẹ́, àwọn nìkan kọ́ náà wà nínú ìlú pé kò síṣẹ́. Ebi ń pa àwọn èèyàn lóòótọ́. Báwo ni Yorùbá ti bá Yorùbá wuyì, Yorùbá wuyì ni mo ń jẹ́.
Ẹ̀yin tẹ̀ wọ́n show yìí, báwo gbé láti bá wa like, bá wa tẹ̀ thumbs up lórí ẹ̀. Ẹ subscribe to YouTube channel Yorùbáwùyí, ẹ tẹ notification bell yín sí all. Anytime tí bá ti ń drop show, either live show, short videos or whatever, ẹ máa máa rí. And again, fídíò tẹ bá ń comment lórí ẹ̀, bóyá tí mo bá ṣe fídíò, tẹ bá comment lórí fídíò mi, tẹ like ẹ̀, engagement yín ó máa improve. Má ti ju fídíò lẹ̀, wọ́n máa gbé wá fún, máa fún yín notification. Yorùbáwùyí, Yorùbáwùyí ni mo jẹ́. If you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, Adáhùn ọmọ Yorùbá. Ọmọ tó jẹun lọ yóò lóye tí òkú méjì abẹ ní ọmọ tí ò ṣe pa ọ́ ẹ tó máa pààrọ̀ tiwa.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.